Kisi ra ma yo, bra kisi ra ma yo, bra kisi ra ma yo, kaka gba wa se di bre ra gwere nya ma sige. Abra brisa kisi ra ma, bongo gba gbiri kisi bre ra gwere nya ma sige. Kisi ra gwere nya na yo, o re gwere nya ma yo. Bra brisa kisi ra ma yo, bongo gba gbiri kisi yere gwere nya ma sige. Na bra brisa gwere nya ma o, zuku bra brisa gwere nya ma sige. Atotuto gbara be ye sọrọsọrọ gwa egi nye ama na duri. Ye nye na duri. Atotuto seri ekuko sago. Ye nye ama na duri. Ato kaka seri ekpasanyo. Ye nye ama na duri. Takelo wure tutu gwa ye kire. Ye nye ama na duri. Abiara ko bi agwa agi o, agi o nye ama duri. Ye na duri mo meni. Ye gbara ti agure to gara. Gwa egi nye ama na duri. Tufere gede wasia. Gwa egi nye ama na duri. Ato digbe rugbo da nwro. Yo uwo gwa agi o na duri. Anya o na duri. Ye nye ama ba ye gbe popo o jira mu o na duri. Ye ni gba wa ba ye kwese. Sikere ma da gburu ma gba gbiri. Gisi ama gburu ni. Ama kari nyo bobo zia. Na baba ama gburu ni. Awa ma gburu gbogbo gba gbiri gisi wa gire. O wa gire ko ma gba gbiri no yo sa. Ato ogi amu o na duri. Nukwa sese kakari yan. Ma gburu o ama wuyo. Gba gbiri gisi bo mo ma mwere ni. Ye nye ama na duri. Ato wo te kpọrọ kakari yan. Ma gburu o awu ma bo na duri wa ma tete ge ye zi do gba bere mwere. Gbogbo gba gbiri gisi ya no iye sa. Ye nye ama na duri. Nyaba ye tu ro ko ye wuri. Aka mo waze, ka mo waze butu kiki la wure na ka yo se mu kuru. Ye nye ama na duri. Ana ye ma wa mure. Anya ki agirigbe ya wo du ba ye se ri e ba ye da. Ana ye ma wa mure. Ma yu pe agirigbe ya wo. Gbogbo gba Birigisi aka mo ma kwa kwere wa na ka yora. Ye nye ama na ruri. Aya la ba se di zwa ke yowuri. Aka mo waze ka mo waze duro ku yowuri. Na na e toro. Ye nye ama na ruri. Ya sisa ti gba budu. Na kwa ma jire o nya. Na ro bi nye ama na ruri. Buga to gbo to bro bi nye ama na ruri. Ara ye ma wa wire. Ya sisa yo wo se ka mo ora wire. Ora nye ama ogu o. Ye ogu o mo ye ni. Nye atete sawa. Ma wa wire ye ma wa wire gbogbo gba girigise ye. Ma ora wire. Ora nye ama oyu. Oyu ọmọ ye ni. Ara ye ma wa mure. Ma wa mure ye ma wa mure. Bẹ́ wa ye soko digbe kura mu ye ma wa mure. Abi ala goge girigbe ya o ma wa ra mure. Kike gbara sẹ́rí ẹ̀dìgbẹ́ rúgbọ̀n. Ama guru yo, ama guru yo. Àtúwò, ama guru ni. Zọ́bọ̀rọ̀ na kú mọ̀ ọ̀rá wire. Ọ̀rẹ́ nyẹ́ àmà olúri. Àmọ́ gbọ́gbọ́ yàgbẹ́ láwùrọ̀. Àmọ́ yẹ kú gbọ́gbọ́ títí sẹ́yìn ọ̀gá sẹ́rí ìbúrẹ́ yẹ tó ti tóge yìí náà ń ní mìíràn náà lúwìrì gbọ́gbọ́ gbàgbìrì kì í ṣe yẹ. Sáyẹ̀ tó láwùrẹ́ sọ àníyẹ gbèrè. Àmọ́ wà mí ẹ̀sẹ̀ gé ti gbé wíre tuntun ọgbọ́dọ̀ pé gbọ́ àyè gírẹ́. Yé yé àmà náà lúri. Nyí àbáyé kúrẹ́gbẹ́ gbàgìrì yìí. Yé yé àmà náà lúri. Àtọ́ ní gbọ́wọ́ àbáyé kwẹ́sẹ́. Bá gbọ́wọ́ ní gbọ́wọ́ àbáyé kwẹ́sẹ́. Nyí àmọ́ ọ̀rá wíre. Nyí àgbọ̀wọ́ sẹ́yìn mádírẹ́nì. Yé má dọ́mọ́ ọ̀rá wíre. Gbọ́wọ́ sẹ́yìn mọ́ ọ̀rá wíre. Ọ̀nà di gbọ́wọ́ àbáyé kwẹ́sẹ́. Ọgọ́sẹ́ kúramọ́gbọ́ ẹgírẹ́. Ọ̀rọ̀ mọ́ ọ̀rá wíre. Yé gínà wọn àbáyé sẹ́rí. Gbọ́wọ́ má do mọ́ ọ̀rá wíre. Ọ̀nà di gbowó ọba yìí kwẹsẹ ẹgẹrẹ ọtọba digbe ọtọba digbe gbowó gbagbere digbe agbèrè aŋanọwọ gbagbere bá mọ ọ̀rá gbàgbere mìíràn ní madòrè nyé àmà.
Naluwe mɔ mene.
Nyé àmà bá mọ́nìkẹ́ yẹ mọ́ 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 ọ̀rá wíre ọ̀nà ọ̀dàkú wọ yẹ mà tètè gbé yé sí do gbàgbere mọ́ mọ́nìkẹ́ wọ̀rá wíre ọ̀nà nyé àmà.
Naluwe mɔ mene.
Nyé àtúntà ti gbá bùtù ẹ ọgbàdì kú ẹ ọ̀rẹ́ ó dẹ́ni o yé nyé àmà.
Naluwe mɔ mene.
Nyé àtúntà ti gbé bùtù maguro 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 akuka mọ́ magiri bẹ̀rẹ̀ nyé àmà.
Naluwe mɔ mene.
Àtú ọgbà ẹ̀kí o yẹ sẹ́yẹ̀ ti gbé orúkọ tàbá o àtú ọgbà ẹ̀kí o nyé àmà lórí. Bọ́dọ̀ tó tókìlá o, láwọn ẹ̀dá o, gbọ́ àyè kí o, jẹ̀gbá ta o, kúrò yé kí o, yé ẹ̀yẹ náà sì pè sẹ́bíríwé, yé nyé àmà náà lórí, yé sọ̀kọ́ kẹ̀kẹ́ máa ṣe ní nẹ̀, yé nyé àmà náà lórí. Bọ́dọ̀ lórí má kò kìkì o, yé nyé àmà náà lórí, ọ̀bọ̀dọ̀ kúkú gbà ẹ̀ kì nyé àmà náà lórí. Làgọ́ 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 àyè sẹ́kú àyò, ẹ̀fọ́ kẹ̀kẹ́ pàbí àyè sẹ́kú àní.
Lago siwe ye o kumande.
Yẹ ya ọ anọ tẹtẹrọ àtúbù apasi sẹlmẹ làgó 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 ayíṣẹ́kù àní. Àtú kìkì àtàkọ́ kìkì àsìrìtì àtú sọ̀rọ̀ ọ̀yàn dẹ́ba zagadu kú àní làgó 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 kú àdéyó.
Lago siwe ye o kumande.
Sẹ́rí èkúkọ yòówù òsèké làgọ́ kú àdé ní. Sọ̀kọ́ ọkùnrin pàmì kúkú náà làgọ́ kó àdé. Ní àgbógbó jàgbẹ́gbẹ́ yìí ó làgọ́ kó àdé. Ní àgbógbó jàgbẹ́ lọ kú o.